Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fẹ́ni kankan wá. Ṣe rí ní àárọ̀ yìí, a kò fẹ́ sáré ṣàlàyé àwọn nǹkan kan ni. Kàbísanra Media, Kàbísanra Media, àwa sọ pé àwo ò ní parọ́ rí. Ṣe rí ẹni tó máa ń pa mí lẹ́rìn ni pé màá pe Bello Abudu, irọ́kù tó pọ̀ Kọ́dírì, màá pe èyí tó pe rẹ̀ ní rìsáṣà tó lóun bàbá rìsáṣà orí KTV, màá sì pe Jamiu tó wà ní Kaduna tó wá mọ ohun tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀yin tẹ́ àwọn blọ́gà yín nìyẹn o, àwọn tẹ́ ẹ pè ní olórí àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀ tó já sí pé ọ̀rọ̀ wọn ṣe gbàgì, mo fẹ́ pè wọ́n kẹ́ ẹ lè mọ̀ yí pé àníṣe nílùú Ògbómọ̀ṣọ́ ẹ tí ì ní press. Àwọn tó yẹ kẹ́ ẹ mú mọ́ra kọ́ lẹ mú mọ́ra. Àwọn tó yẹ kẹ́ ẹ mú mọ́ra, àwọn bíi Àmọ̀tẹ́kùn Oòduà, ẹ rí i pé ṣe research ẹ̀ fínífíní tí ò ní sí kọ́mú kọ́ní nǹkan àbí wọ́n máa wá sọ pé à ó ń parọ́, kò ní sí ńbẹ̀. So kọ́lọ́ kó jọ kó ṣàánú wa. Ṣé wá rí gbogbo àwọn blogger yìí, òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ ni ẹ kàn ń wéèsì owó lé wọn lórí ni, wọn ò lè bá wa láéláé. Now, lórí ọ̀rọ̀ receipt tí à ń sọ, lórí ọ̀rọ̀ receipt tí à ń sọ, kílẹ̀ kí tiẹ̀ ló bí ohun tí wọ́n fi ń gbé receipt káàkiri náà? Wọ́n ń pe ẹnìkan ní Dansoro. Dansoro òun ló bọ́ sí gúrùpù wọn. Ìtẹ̀mí ṣe sọ pé ìmí inú wọn kò ní làákàyè nìyẹn o. Ó bọ́ sí gúrùpù wọn, ó wá bẹ̀rẹ̀ sí ní pa òwe, ó fi ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ ohun tó sọ.
Ẹ dákun, gbogbo jẹ̀wọ́n, ẹ má bínú, mo bí. Allahu akbar, Allahu akbar. Ẹ dákun, gbogbo jẹ̀wọ́n, ẹ má bínú, mo bísí díẹ̀ látàárọ̀ lọ́dọ̀ àwọn bàbá àti gbogbo ẹ̀mọ́ra àwọn báwọn. Ọlọ́run ní ìdààmú ẹnìkankan wá. Ìmáàmù wa Ṣakúrù, mò ń kọ́ three story building lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín, mò ń renovate hòtẹ́ẹ̀lì mi táwọn èèyàn máa ń lọ́ọ̀jì síbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín. Pákó wá rí bọ́ọ̀lẹ̀ látòrí hòtẹ́ẹ̀lì yẹn, látòrí páànù, ó sì jábọ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́. Ìmáàmù Àṣàkúrò, pákó yẹn wá bọ́ sórí mọ́tò yín. Rúfin tí ń bẹ́nu mọ́tò, àwọn kìíní tá a máa sí kọ́fà, tá a máa fi kọ́fà ojú tó ràn bá mú yọ wá, ìkan wà wájú dírẹ́fà nínú ọkọ̀, ìkan wà wájú pásíńjà tó wá jókòó síwájú. Àwọn kìíní yẹn wá ṣí nínú mọ́tò Ìmáàmù Àṣàkúrò.
Ṣe rí Dáńsóró yìí, ẹ ti mọ̀ pé ọ̀bàyéjẹ́ èèyàn ni. Ẹ gbọ́, báwo ni mọ́tò igi ṣe máa jábọ́ sí mọ́tò tó máa wá ṣí kínní ẹ̀hàn mirror glass tó máa ń wà níbi iwájú owner àti iwájú driver? Mo fẹ́ kájọ àwọn ọlọ́gbọ́n ni mo fẹ́ kájọ máa gbọ́ lẹ́bàá fi mọ̀ pé àlọ́ pípù yìí wọn ò ní làákàyè. Kíní bọ́ sórí roof, ó wá fọ́ àwọn rìsáṣà orí KTV. Èyí ò ti ń gbọ́ rẹ̀ báyìí orí pé àánú yẹ kó o sì wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Kàbísanra, káwa kọ́ ẹ bí wọ́n ṣe ń tí wọ́n ṣe ń present, kákọ́ ẹ ohun tí wọ́n ń pè ní press. Ó kàn pé rẹ̀ ń press ní o mọ anything well nígbà tó jẹ́ aṣọ kan lòún wọ̀ kiri. So ẹ ti gbọ́ ohun tó ń sọ. Ẹ Imam Ashakur tó ń sọ yẹn, Imam Ògbómọ̀ṣọ́ náà ń pè bẹ́ẹ̀ o. Mo sì ń bọ̀ o.
Ìmáàmù Àṣàkúrò, mo wá wọnú géètì lọ bá àwọn ẹjọ́ tó lọ, àwọn òṣìṣẹ́ tí ń bá mi ṣiṣẹ́ níbi hòtẹ́ẹ̀lì mi tó wà lẹ́gbẹ̀ẹ́ lé yín, igi ṣèṣì bọ́lẹ̀ lórí látòrí ilé, àṣẹdúpẹ́ tí èso orí èèyàn ló bọ́ sí, ó bọ́ sórí mọ́tò yín. Ìgbà yẹn wá kọ́ Ìmáàmù Àṣàkúrò bá bẹ̀rẹ̀ sí para.
Ẹgbọ́n ohun tí Dáńsóró sọ. Dáńsóró ní nígbà tí wọ́n tí kì yẹn jábọ́, ẹnìyẹn wá wọnú gate láìsí ń bẹ̀. Dáńsóró ò gbádùn o. Dáńsóró yìí ò gbádùn rárá. Ó ní orígi yẹn wá ṣèṣì bọ́ sórí ẹ̀, ọwọ́ ní kinní kan, ìmọ̀ọ́mù kan bẹ̀rẹ̀ sí ní para ní. Ẹ sì bẹ̀rù Ọlọ́run ní tó sì ń bẹ̀.
Ń bọ̀ o, a sì máa mọ. Mo kọ́kọ́ ká gbọ́ voice note yìí tán kí wàá mú àlàyé wá lórí ẹ̀ ni mò ń bọ̀.
Láì sọ máa ta, láì sọ máa ta.
Ṣé ẹ gbọ́? Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ló pè lọ́mọ ta o.
Mùsùlùmí ni yín, ẹni tó ní hòtẹ́ẹ̀lì Kírísítẹ́nì ni.
Ṣé ẹ gbọ́?
Ó kù díẹ̀ káàtó. Mama Ṣàkúrú bẹ́ẹ̀ sí para.
Nígbà tó sọ wípé mùsùlùmí ni ìmáàmù Ògbómọ̀ṣọ́, wípé ẹni tó ní kinní yẹn Kìrìsìtẹ́nì ni, ṣé bí olórí yín tẹ̀ǹtẹ̀lé níjọ́ tí wọ́n gbé, tí wọ́n jí bátìrì ẹ̀, bátìrì mọ́tò ẹ̀, olórí yín tẹ̀ǹtẹ̀lé nílùú o, níjọ́ tí wọ́n jí bátìrì mọ́tò ẹ̀, mọ́gàjì inú ilé wọn ó gbé ẹni mẹ́rin ni ó kó nítorí bátìrì 30,000 tẹ́ẹ̀sì pè ní pásítọ̀, ẹni mẹ́rin ló kó tó tì mọ́lé lórí ẹ̀. So gbé kinní kan yẹn, ẹ má máa tálíṣì méjì mọ́ ìmọ̀ọ́mù nìkan ló dáa jù. Ẹ kàn ń fẹ́ ká máa fẹ̀dí ohun tí ò yẹ ká fẹ̀dí síta ni, àbí ṣé kò rí bẹ́ẹ̀? Ẹ jáde kẹ́ ẹ wá dìbọ́ǹkì ọ̀rọ̀ yìí pé wọ́n gbà tí wọ́n jí bátìrì mọ́tò ọ̀gá yín o, wọ́n kó èèyàn o, family wọn náà tún kó family wọn. Nígbà tí ẹlòmíín bá dé, ẹ ìmọ̀ọ́mù ó mọ́ family ẹ̀, ó ṣe kinní kan, tí ìmọ̀ọ́mù bá mọ́ family ẹ̀, ó bá lọ́wọ́ wọn kan ni. Torí bátìrì lásán ni wọ́n ṣe kó ọ family wọn. Mọ́gàjì ilé wọn gan wà nínú ẹni tí wọ́n gbé lọ sí police station torí pé wọ́n ń wá bátìrì tí ò tó 30,000. Wo ayélujára, ẹjẹ́ máa gbọ́rọ̀ lọ, mò ń bọ̀.
Kílẹ̀mí ẹni sùúrù, ẹni sùúrù. Mọ́tò ẹnìkan wá tó fọwọ́ tọ́ ẹnì kejì pé tani wọ́n ná?
Ṣé
ní Mama Ṣàkúrù ní ẹ ṣọ́.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́ Dáńsóró o ti cast.
àwọn ọmọ ní ẹ̀wọ̀ ojú wọn dáadáa ni. Ọ̀dà, ẹ má bínú, kí ni ká fẹ́, kí ni fẹ́ ká ṣe Mama Ṣàkúrù? Ẹ máa tún mọ́tò mi ṣe ni, máa tún ẹ ní sùúrù, ẹ má.
Ẹ gbọ́, ṣe ẹ gbọ́ bí Dáńsóró ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ó wà ń bẹ̀? Kò sí ń bẹ̀ o, wọ́n download fún ni o, òun wá download sínú group. Dáńsóró o, ìwọ náà wàá jẹ́rìí gbé wàá wọ̀rí.
Gbọ́, ṣíkà tó mọ́tò yẹn ṣe ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ok, ẹ jẹ́ kí n pe Táyọ̀ tó jẹ́ panafita mi wá. Àdè pé panafita, panafita dé. Ìwọ panẹ́ẹ̀lì ló máa gbà. Ó ní àwọn máa ra gọ́ọ̀mù táwọn fi lẹ̀ kíní roofing yẹn, àwọn dẹ̀ máa ṣe òkè rẹ̀ pé so ìgbà tó jẹ́ pé ọkọ̀ yìí náà silver colour lọkọ̀ yìí, Mama Ṣàkúrù, ẹ jẹ́ ká ṣe lọ́wọ́ kan, kò sí wàhálà, fún mi 15,000.
Ṣé ń gbọ́? Orúùfù tí gíláàsì fọ́, ẹjọ́ gbogbo wa la rí mọ́tò yìí. Gọ́ọ̀mù wo náà fẹ́ fi lẹ̀ mọ́tò eléyìí? Ẹjọ́ ẹ má bínú, onílàáká ilé mi bá wí o. Orí KTV ọ̀rọ̀ irọ́kù tó pọ̀, Jamiu Bello, Abudu Abdulaziz Oníkùbító, àwọn fagorila, gbogbo yìí la pè, ẹ wá dá sọ́rọ̀ yìí. Gíláàsì ibẹ̀ lọ ti ń lẹ̀ gíláàsì, èmi fẹ́ mọ̀ o, gbogbo ayé ẹjọ́ o, torí ọ̀rọ̀ yìí ò tí ì yé mi. Ibo ni wọ́n ti máa ń lẹ̀ gíláàsì gangan náà tí gíláàsì bá fọ́? So ó ní gọ́ọ̀mù tó fi ń lẹ̀ gíláàsì. À ń bọ̀.
15,000, kò sí wàhálà.
15,000 náà fẹ́ fi Lexus la pé o. Ẹ wo price Lexus ní jíjì, ẹ lọ search fún jíjì, kẹ́kọ̀ọ́ sọ pé Lexus roof glass èlò, ẹ kọ̀ tẹ́ síbẹ̀, agbó oríṣiríṣi price wá o. Tí price mọ́ọ̀mù ní jíjì táwa search fún is ₦180,000, ₦180,000. Ṣé mọ̀ pé jíjì ní online ni wọ́n máa bá yín gbé o from kádílé látẹ̀kọ́ sí Ògbómọ̀ṣọ́, wọ́n á sì wọ́n gbà rárá, wọ́n á gba 20,000 àbí? Now, ṣé ẹni tó ṣe kò ní gbowó? Èmi sọ lọ́rọ̀ tèmi ni o. Ẹ mọ̀ pé mi ì tí ì lọ bá mẹkáníìkì tó ṣe àdẹ̀ tí ì gbọ́ tẹnu ẹ̀, àmọ́ mo kọ́kọ́ sì ń sọ lẹ́nu tèmi ni o. Nígbà tèmi search fún roof glass, báwo ni roof glass 180,000 tó ṣe ní wọ́n máa wá ṣe ní 15,000? Ṣe rí pé rọ́ọ̀lì lè à ń bọ̀.
Mo ti gbọ́, ìwọ panel dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Imam Shakur, ẹ gba 50,000.
Kí mọ́mù Àṣàkù, kí mọ́mù Ògbómọ̀ṣọ́ gba 50,000. Ìyẹn la máa fi sọ, la fi ń sọ fún yín pé owó jọ yín lójú púpọ̀. Ṣé ẹni tó wá download, máníjà ilé ẹ, máníjà hòtẹ́ẹ̀lì yẹn, mò ń bọ̀ lórí ẹ o, mò ń bọ̀ lórí ẹ, mò ń bọ̀. Àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ti Dáńsóró tán ká tó ṣẹ̀ṣẹ̀ wá máa wá lọ sí ọ̀dọ̀ máníjà yẹn. Mo ẹ jọ̀ọ́, mo fẹ́ ká jọ ṣe sùúrù ni o, because lára àwọn irọ́ tí wọ́n máa ń pa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ pé kò ṣọmọ àlè ọ̀hún, ṣe research wọn o. Wèrè tó pẹ́ rẹ̀ ní bàbá researcher o.
Orí KTV olóhùn researcher tòró ti lọ ṣe interview fún bàbá ẹlẹ́bùn, bó ti wò pé òun ti di researcher. Òun sì kọ́, ó tẹ̀lé àwọn èèyàn lọ ni wọ́n fi kọ́ bọ́dì lọ ọbẹ̀ ni. À ń bọ̀, mò ń bọ̀, àlàyé sì ń bọ̀ o. Ẹ jẹ́ ká kọ̀ gbọ́ ọ̀rọ̀ Dáńsóró tán tó pe rẹ̀ ní ọmọ ìlú Ògbómọ̀ṣọ́. Dáńsóró ni ó sọ̀rọ̀ yìí o, ẹ jẹ́ á gbọ́.
50,000 ní panel ní tó bá ṣiṣẹ́ tán, ẹ̀fún lówó iṣẹ́. Mi ì lo panel tẹ́ mú wá, mi ì lo panel tẹ́ mú wá. Mo ní panel tèmi ẹ ó débi tó wà oríta kínní ní ẹni tí mo bá mi ṣe mọ́tò wà. Ọ̀dà kí wọ́n lè fẹ́ tó bá ti parí iṣẹ́, máa sọ iye tó máa fẹ́ gbà. Nǹkan òkè kò sọ àlà kí lẹ̀ kọ́ tí tẹ́ ṣe gànàgànà. Ah, irú eléyìí tẹ́ ń kọ́ yìí, èmi náà ń kọ́rù rẹ̀, three story building àbí four story building ni. Ah, kí lẹ̀ ń kọ́ tó jọ yín lójú? Èmi náà ń kọ́rù rẹ̀ náà. Ah, mo ti lé tó lé ní 200 million lé lórí.
Ẹ gbọ́, báwo ni ọ̀rọ̀ pé wọ́n mọ́tò bàjẹ́ tí mọ́mù ṣe máa wá sọrú ẹ̀? Ẹ ti rí i pé irọ́ ni researcher tí wọ́n gbọ́ nínú group, tó gbọ́rọ̀ nínú group, tó gbé wá sórí social media, tẹ́ wá post receipt, tẹ́ tún wá ń tag mi. Àní pé wọ́n kàn ń waste owó lé yín lórí ni. Ẹ̀yin ò sí lẹ́yìn Àmọ̀tẹ́kùn Oòduà nìkan, àtọkùnrin yín àtobìnrin yín, ẹ kàn ń fẹsẹ̀ gbálẹ̀ kiri, tẹ́ ẹ fẹ́ jẹlẹ̀ ń wá. Ẹ yóò ṣe research nígbà tí olórí yín tó fi tó kó àwọn mágàjì ilé wọn o, nítorí pé wọ́n jí bátìrì o. Ẹ mú ẹ sọ̀rọ̀ lé lórí o. Ẹ sọ pé à ṣebí pásítọ̀ lẹ pera yín, ṣebí ẹni Ọlọ́run lẹ pera yín, kò yẹ ká ẹ mú mọ́gàjì inú ilé yín. Ẹ sọ̀rọ̀ o. Now ẹ pera yín ní researcher, ẹ ti gbọ́rọ̀ ní group, ẹ gbé wá sórí social media. Ẹ ọ̀rọ̀ kù tó pọ̀ ní 200 million, ẹnìkan ní kíní kan million. Ṣe ẹ ti ń gbọ́ báyìí? Abudu Bello, Àbújá nìwọ́ wà, àmọ́ làákàyè ẹ kú gan wẹ́lọ́. Téèyàn bá ti rí irú orí báyìí náà, gbogbo yín náà lórí yín jọra, ẹ ti mọ̀ pé orí ibú orí ire kò rí báyìí. À ń bọ̀, Dáńsóró nìṣó wájú jàre.
Bọ́ mo ti gbọ́ mi lẹ́ẹ̀kọ́rọ̀ ẹ̀ bọ̀ owó tèmi fi ń kọ́ ilé yìí, èmi mo lówó ara mi, òun ò bùn mi lówó kọ́lé náà. Ẹ kí tá ni wọ́n bùn wọn lówó tí wọ́n tó kọ́lé? Mo kàn sọ fún yín náà ni. Kí tí wọ́n bá parí mọ́tò ìṣe ká gbọ́ ìṣe wọ́n bá pè.
Máníjà.
Panẹ́fítà tí a mú wá ń wo Ìmáàmù Ṣàkúrù pé ah ah, èmi tí wọ́n pè ṣiṣẹ́ tó yẹ kẹ́ ẹ jí kí mi náà ṣe.
Máníjà Pectoria Hotel, Adésọjí Adéọ̀sùn, ó máa ṣàlàyé o ìdí tó o fi gbérú ọ̀rọ̀ yìí síta, tó o fi wá parọ́ tó báyìí lórí social media mọ́ ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀bẹ̀ tó lọ ń bẹ̀ kiri yẹn, tó lọ ń bẹ̀ mọ́ọ̀mù, ìmọ̀ọ́mù ní kò lọ write apology letter wá, àti wọ́ àti gbogbo àwọn tẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ ń parọ́ mọ́ mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́, wọ́n ní kẹ́ ẹ lọ kọ apology letter yín wá. Wọ́n ní kẹ́ ẹ lọ kọ wá. Àmọ́ apology letter yín, àtòrí KTV o, àtọ ẹ irọ́kù tó pọ̀ o, àti Jamiu, tá a bá rí ní péèjì wọn, a ní dákẹ́, àfi kẹ́ ẹ jẹ́jọ́ lórí ẹ̀, torí wípé ìbanilórúkọjẹ́ ni eléyìí tẹ́ wá ṣe yìí, ìbanilórúkọjẹ́ ni. Tó bá tẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń sọ pé ìmọ̀ọ́mù Àṣàkù tẹ́ ẹ̀ wá gbé receipt síta, a ní sọ pé ìmọ̀ọ́mù lẹ̀ ń bá wí. Àmọ́ receipt tẹ́ ti gbé síta yẹn, ó ti jẹ́ ká mọ̀ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ lẹ fẹ́ fi tàbùkù. Ẹ̀ ti tàbùkù pásítọ̀ yìí nígbà tí wọ́n jí bátìrì ẹ̀, tó jí bátìrì mọ́tò ẹ̀, tó lọ gbé gbogbo, tó gbé mọ́gàjí ilé wọn, tó gbé àwọn àbúrò ẹ̀, tó lọ tì wọ́n mọ́lé nítorí bátìrì 30,000. À ń bọ̀.
Ṣe kí ìgbà tó ti pé iṣẹ́ mi ni, ta ni ọmọ mi nílẹ̀ yìí? Èmi panafita, èmi Táyọ̀, ah, ta ni ọmọ Táyọ̀ ńlẹ̀ yìí?
Panel Peter Táyọ̀, ìwọ náà sì máa jẹ́jọ́.
Tó pè mí ṣiṣẹ́ pé iṣẹ́ tó máa ṣe lọ́wọ́ kẹ́kọ̀ọ́ dàmí ní bí mọ́tò yìí jáde tó máa fi ṣe ń bí báyìí.
Kò ní gbé mọ́tò jáde lórí roof tó fọ́ lọ́ máa wá fi gum lẹ̀. Òkè torí àtijẹ́ ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ Panel Peter àtijẹ́, ẹni tó bá mọ Táyọ̀, Panel Peter Táyọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, ẹ jọ̀ọ́, ẹ má gbéṣẹ́ fún o. Kì í ṣẹni téèyàn ń gbéṣẹ́ fún o, torí àtijẹ́ nìyẹn ń wá, ebi ń pa ni. Òun ló ṣe ń sọ̀sọ̀kúsọ pé 15,000 ló máa ra Lexus roof, glass roof Lexus, 15,000 àrà 15,000 gan, mi rò pé ó ra part nínú ọ̀kadà mọ́. Ẹ jọ̀ọ́ o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá níṣẹ́ lọ́dọ̀ Táyọ̀ Panel Peter nílùú Ògbómọ̀ṣọ́, ẹ lọ gbéṣẹ́ yín kúrò lọ́dọ̀ ẹ̀. Olódo ni, kò mọṣẹ́.
Hello, hello, ta ló ń sọ̀rọ̀?
Èmi tẹ́ ẹ bà mọ́tò mi jẹ́ ni. Ok, Mama Shakur, bẹ́ẹ̀ ni. Kí ló ń ṣẹlẹ̀ sà? Wọ́n ti parí mọ́tò yẹn. Ah, èló wá ní èló ní kí n send sà? Tó ṣẹlẹ̀ pé wọ́n ní gbogbo owó tí wọ́n ná sí 250,000. 250 what? Ṣé wọ́n yọ ẹ́ńjìnì bọ́ọ̀lẹ̀ ni wọ́n á ṣe general body mọ́tò yẹn, àbí wọ́n upgrade yẹ, àbí? No, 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 yìí tí wọ́n sọ fún mi nìyẹn. Windscreen wájú tó jẹ́ gíláàsì kò fọ́, windscreen ẹ̀yìn kò fọ́. Ṣé bí kí roofing inú, ọwọ́ roofing inú tó sí, àbí báwo? Iye tó ń pè ní.
Roofing inú ṣí àbí gíláàsì mọ́tò fọ́? Gbogbo wa là ń wo píkṣọ mọ́tò yìí o, gbogbo wa la jọ ń wo. Ṣé roofing ló ṣí yìí ni àbí gíláàsì fọ́? Ẹ̀yin researcher, ẹ lè bọ́nú ìtẹ́ kó sí ìwà láì wèrè ẹ orí KTV wa níbo threat èyí threat rẹ̀. O ti gbé ohun tí ò yẹ kó o gbé. Àwọn rédíò station wo ló ń gbarú ẹ̀yìn yìí? Gbogbo ẹ̀yin rédíò station nílùú Ògbómọ̀ṣọ́ káàkiri àgbáyé, ẹ wo orú ọmọ yìí, kò ń ṣẹni tẹ́ ẹ lè gbà, torí pé eléyìí máa bà yín lórúkọ jẹ́ ní rédíò station yín ni. Kódà kó mówó ẹ̀ wá, ẹni kó máa lọ ṣe online tó bá rọrùn. Amúkáwí ìkọ́nu yín sọ pé Kàbísọ́ra kò sówó lọ́wọ́ ẹ, kébi sẹ́ńdà ká mo tẹ̀sí bọ̀ lórí ìyẹn, má jẹ́ ìjẹ́ sọ yẹn, ká má jẹ́ àdá ìfàtì attention àwọn èèyàn. So bàbá researcher, ṣé o ti rí i pé o ò mọ̀ kankan rárá? O kàn ń rìn kiri ni. Tó bá ti gbé kámẹ́rà, àti pé gbogbo àwọn tó ń rí yín bẹ̀ yẹn náà, olódo náà ló pọ̀ jù nù àtọwọn ọkùnrin yín. Àní tí orí KTV bá ṣe live, máa rí ọmọbìnrin yẹn á ní ẹ, "Ọ̀gá mi, ẹ kú ètò. Ọ̀gá mi, ẹ kú ètò." Tá lọ ga yí eléyìí gan? Kódà mo mọ gẹ́ ìkànnù yín tí yẹn máa ń wọ aṣọ NYSC ọdún ìyẹn, mi rò pé ìyẹn mascom ló ṣe, mi rò, but ìyẹn gan ó sì gbẹ, ó mọ̀wé díẹ̀, ó díẹ̀ ní o, ó dẹ̀ mọ, ó mọ rìsáṣà díẹ̀ tíntínní ju orí KTV lọ. Bákan náà, ẹ Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́, kò sí ní tó máa ń jẹ́ ń dá ọkọ̀ ẹ̀ tó pé mo like gẹ́ yẹn gan, bó ti ẹ̀ pé ó ti padà fumble. Mo ti rí comment ẹ̀ níbì kan, ó ti fumble, àmọ́ òun náà sì máa ń ṣe research, ó dẹ̀ máa ń sòótọ́ ọ̀rọ̀. Ọlọ́run ní jó bàjẹ́ fún un. Àwa wo lórí gbogbo yín nílùú Ògbómọ̀ṣọ́, Àmọ̀tẹ́kùn Oòduà ní gbogbo ẹnu lèmi lè fi sọ. Àmọ̀tẹ́kùn Oòduà, ẹ rí pé ó máa ṣe research ẹ̀, ó máa lọ ibi tó yẹ kó ti ṣe research, kò kàn ní bọ́ sórí social media kó máa wí wóróworó bí irú tiyín. So bàbá researcher àti ọ̀rọ̀ kù tó pọ̀, orí pẹ̀ kàn ń dààmú lórí ẹ, kò máa bọ́ sórí ayélujára, ẹ sórí kẹ́ǹdì, ẹ máa wí wóróworó. Ṣé ẹ ti ń gbọ́ báyìí? Ṣé ẹ ti rí pé ẹ ní research kankan lọ́wọ́?
Ẹ ò kìnnìkan kìnnìkan mi ìrújọ. Ah, ok, Mama Shakur, ok, account number wọn ní ká ṣe sí? Màá send account number mi. No, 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 ẹ jẹ́ má wọlé, ẹ jẹ́ kí n send account number àwọn tó ṣe yẹn. Ah, send account number.
Inú mi wá dùn. Àká ó tún fúnra rẹ̀ náà ló tún sọ pé account number wọn tí wọ́n ṣe ni wọ́n send owó sí. Ẹ wá, a sì ń bọ̀ o, a máa lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn tí wọ́n send owó sí o.
Mọ́tò tán gbé wá, Lexus ni mọ́tò yẹn. Ìgbà tí wọ́n gbé dé, wọ́n bá ké sí wa pé ká wò pé nǹkan kan ló rèlù. Dírẹ́bà àtẹni tí wọ́n jọ wá, wọ́n bá bi alẹ́ rè pé kí ni nǹkan tó rèlù. Wọ́n ní àwọn kan náà ṣiṣẹ́ bí ilé kan, pé ó ti ibẹ̀ nìkan ti ré bọ́ mọ́tò yẹn. Ìgbà tá a wò, ok, lẹ́ni yẹn náà bá sọ wípé ká bá wọn béèrè price ẹ̀, ó dẹ̀ do asẹ́ndì fún kìnìún yẹn láti Èkó.
Ó ń tọ̀hún ẹni tó bà nǹkan yẹn jẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹni tí Òun náà wá.
Òun náà wà ń bẹ̀. Ojú rẹ̀ náà lẹ́sẹ̀ béèrè nígbà tó gbé dọ́dọ̀ yẹn.
Ìgbà tó gbé Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ń béèrè rẹ̀ ná. Ojú rẹ̀ náà lẹ́sẹ̀ béèrè.
Ojú rẹ̀ náà láti béèrè.
Ẹ má bọ́rọ̀ yín lọ.
Sọ pé kìnìún yẹn ó scarce, pé táwọn bá gbọ́ price ẹ̀, àwọn máa pè wá. Ìgbà wọn lè gbọ́ price tí wọ́n fún wa ní price, wọ́n fún wa price pé 200,000.
Hello.
200,000. Ní gíláàsì yẹn gangan. Àwọn tó ọmọ tó wá láti Ìlọrin tí wọ́n bẹ́ẹ̀ bí mọ́tò tán fix ẹ̀ nísìn, àwọn máa gba 25,000. Mọ́tò tó gbé wá láti Èkó, ìyẹn gba 15,000, tó pé wọ́n gbé special ni. So bí nǹkan jẹ́ mọ́tò imam, I expect pé ká rí kọ́bọ̀ kankan níbẹ̀. So màá fún yín receipt tí mo fi san owó yẹn tàbí send owó sáwọn tó tà fún wa, màá fi hàn yín nísìn. So ìgbà tí dírẹ́bà yẹn wá tẹ́ni yẹn lọ, wọ́n á pe dírẹ́bà lẹ́yìn pé, ah, ọ̀rọ̀ mọ́tò yìí bó ló ṣe jẹ́ tó fi jẹ́ pé ẹnìyẹn náà wọ́n ní wọ́n ti kọ́kọ́ bà mọ́tò jẹ́ lákọ̀ọ́kọ́.
Sọ pé bàbá mẹ́mu mọ́tò méjì ni wọ́n kó wọn lọ sí Ìlọrin ni wọ́n lọ ṣe, pé ìgbà tí wọ́n parí rẹ̀, wọ́n dẹ̀ wọ́nu wọn. Bàbá ìmọ̀ọ́mù wa ní kí wọ́n lọ ra tarpaulin tí wọ́n fi máa ń cover mọ́tò yẹn, pé tí nǹkan kan bá tẹ̀ ń fọ́n bọ̀ látòkè bíi sìmẹ́ǹtì bíi nǹkan kan báyẹn, kò ní lè ba mọ́tò jẹ́ mọ́. So wọ́n wá da tarpaulin bò. By the time táwọn ò tún rí báyìí, àfi gbà lẹ́yìn ìgbà tí tàkọ́kọ́ yẹn, wọ́n dẹ̀ ní wọ́n àgbówó lọ wọn ní nígbà tí yẹn ṣẹlẹ̀ pé wọ́n sọ̀rọ̀ kankan pé bóyá tábà pé wọ́n ti sanwó tàkọ́kọ́, ti sanwó ẹlẹ́ẹ̀kejì. Ìgbà tí àlẹ́ fún ẹni ní price, ó ní ok, wọ́n máa send owó, send owó sí receipt wa ni. Immediately máa fi hàn yín, immediately tó send owó yẹn sí wa, 250, ojú ẹsẹ̀ náà la send 200,000 sí ọ̀dẹ̀ tó fẹ́ bá ra láti Èkó. So àwọn ọmọ tí wọ́n fẹ́ gba owó nìsín, ẹ lọ bí wọ́n lè níta, 25,000 ní owó sẹ́wọ̀n láti Ìlọrin náà ti wá, àwọn méjì. Torí akọ̀ròpá àkọ́kọ́ nígbà àkọ́kọ́ ní 25,000 yẹn ni akọ́wé pé bóyá ká manage àwọn panel beater wa ti ń bẹ ní ibí ìbàyìí. Kíní ẹ̀ dẹ̀ ní roof lábẹ́nú. Ìgbà tá a rí bí wọ́n ṣe ń ṣe pé wọ́n ní experience, ká má lọ parí mọ́tò kọ́ mọ́ di pé kó wà professional lásìkò àwọn Ìlọrin yẹn. So àwọn boys yẹn ń bẹ ní bẹ́ẹ̀ tó ń ṣiṣẹ́. So 25,000 ló wọn. Owó mọ́tò tó gbé láti Èkó 15,000, that's 140. 10,000 náà ní owó iṣẹ́ tiwa tí ọjọ́ workshop wa ń bẹ̀.
Ìgbà tó wá yá, account number padà jáde sórí ayélujára. Mọ́mọ́ Ṣàkúrù bá lọ bẹ́ẹ̀ máa lọ para. Ta ló ní kẹ́ post receipt tẹ́ fi sanwó fún mi? Ṣé bá a jọ sanwó ní ṣe bójà tí mo rà ní mo post receipt ẹ̀, kí ni ẹ mí? Ẹ má worry, mo ń lọ sí kiri, tí n bá ti dé máa fọlọ́pàá kó yín. Ẹ kò sọ àlà. Mọ́mọ́ Ṣàkúrù àmọ́ dóde yìí. Tí a bá dé láti Ìbàdàn tẹ́ ń lọ, à ń dóde àwọn ọlọ́pàá yín. Ṣé bá ọlọ́pàá ni kájọ pàdé ńbẹ̀, máa pe lọ́ọ̀yà mi, èyí náà máa pe lọ́ọ̀yà yín bọ̀. Ọjà tí ara yín ṣàlẹ̀ post receipt àbí ìnáwó, ṣé ọjà èrú lè tà fún wa ni àbí wàhálì kò wá? Mr. Tayo nìyí tó jẹ́ panel beater, kò sí panel tó wà lÓgbómọ̀ṣọ́ tí wọ́n mọ̀. Ọkọ̀ tẹ́ lẹ́ẹ̀ṣẹ̀ panel yẹn á sọ iye tó gbà, iye tẹ́ fún olówó iṣẹ́, so kí gbogbo ayé ọjọ́ bá rí. Sallallahu ala Muhammadi. Ah, anabi ní tó bá jẹ́ dáadáa, wàá máa fẹ́ káwọn èèyàn bọ̀ nídìí rẹ̀, bí ẹni tí ń gbálẹ̀ mọ́ṣáláṣí, bí ẹni tí ń fọ àgé ní mọ́ṣáláṣí.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Mo rò pé gbogbo wa la ti gbọ́ ọ̀rọ̀ Dáńsóró. Dáńsóró ló sọ̀rọ̀ yẹn o. Dáńsóró nílùú Ògbómọ̀ṣọ́ ló sọ̀rọ̀ yẹn. Ẹ rí i pé ó conclude ọ̀rọ̀ yẹn sí pé ẹ kinní kan ẹ bá lórí dáadáa. Ẹ ti rí i pé ó ti judge already torí pé wọ́n download ọ̀rọ̀ yẹn fún ẹ. Wá rí manager Pectoria Hotel, a ti mọ̀ pé aláburú ẹ̀dá ni ẹ tẹ́lẹ̀. Ó máa ń ṣaburú gan o, àmọ́ ààbò tẹ́lẹ̀ ni. Adésọjí Adéọ̀sùn tó jẹ́ mánéjà Pectoria Hotel, ṣé o mọ̀ pé aláburú ni ẹ́? Ìwọ náà mọ̀ o. Rísì tó fi já láburú rèé: nígbà tí mọ́ọ̀mù ṣẹ̀ṣẹ̀ dé ibẹ̀ yẹn, ilé wọn yẹn, ìwọ fúnra ara rẹ ló sọ wípé kí mọ́ọ̀mù wa máa wá park mọ́tò sí inú ọgbà hòtẹ́ẹ̀lì yín, Pectoria Hotel yín. Àmọ́ torí pé Ọlọ́run ọba ti kọ́ mọ́ọ̀mù gbọ́n, àkọ́kọ́, àkóbá méjì ló fẹ́ ṣe fún mọ́ọ̀mù. Àkóbá àkọ́kọ́ ni pé tí mọ́ọ̀mù bá fi lè ń wá park mọ́tò síbẹ̀, ó ṣeé ṣe kẹ́ ẹ lọ ju nǹkan sínú mọ́tò wọn, àbí tílẹ̀ bá mọ́, tẹ́ ẹ ti fọ́ gíláàsì, tẹ́ ẹ ti sọ nǹkan sínú ẹ̀, tọ́lọ́pàá kàn déédéé. Ìmọ̀ọ́mù ní àwọn ò ṣe, àwọn á máa park ẹ̀ sínú ọgbà àwọn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ tún pè wọ́n pé kán máa wá park, kò ní mí ní kinní kan, so that ẹ lè máa ya fọ́tò ìmọ̀ọ́mù yìí pé ìmọ̀ọ́mù wá sí hòtẹ́ẹ̀lì. Adésọjí Adéọ̀sùn, sórí wípé hòtẹ́ẹ̀lì yín ò dá rárá, àbòsí lẹ fi ń ṣòtẹ́ẹ̀lì yín. Tá a bá ṣọ́ra, kọ́rọ̀ hòtẹ́ẹ̀lì yín má lọ dàbí hòtẹ́ẹ̀lì Adédoyin, Pectoria hòtẹ́ẹ̀lì yín kó má lọ dàbí Tadédoyin, torí ohun tó fi lè mú tẹ́ ẹ fi ṣerú eléyìí sí mọ́ọ̀mù, torí pé ẹni kí mọ́ọ̀mù wá kó máa wá gbé mọ́tò wọn sínú ọgbà yín, wọn ò gbà. Èyí tó kù ní pé kẹ́ máa frustrate wọn, ẹ bà mọ́tò wọn jẹ́. Kò í ṣàkọ́kọ́ rèé o tẹ́ ẹ bà mọ́tò mọ́ọ̀mù jẹ́ o, kì í ṣe ẹlẹ́ẹ̀kejì o. Now tí mọ́ọ̀mù sì ná over 400,000, gbogbo yìí lẹ́sìn sọ pé mọ́ọ̀mù ò níṣẹ́ lápá, wọ́n sì ná owó yẹn nígbà yẹn. Eléyìí tí wọ́n wá ṣe, ìṣe mọ́ọ̀mù mọ̀ ń pa ẹ̀?
Àfi kí ọdún apology letter tó fẹ́ kọ, torí o ti lọ ń bẹ̀ mọ́, àmọ́ apology letter tó fẹ́ kọ yẹn, àwọn ò gbà. Wàá bọ́ sórí social media báyìí, wàá sọ àìjẹ́bẹ̀ ká pàdé nǹkan tí ó kù ti sọ pé kọ́ni ìṣókọ̀ tó pò rajà. Panel Peter Táyọ̀, ìwọ náà á wá jẹ́jọ́. Ẹjọ́ tí wọ́n fẹ́ jẹ́ ni wípé ó sọ wípé 15,000 ni wọ́n ń ta Lexus glass roof. Ibi tí wọ́n bá ti kọ́ṣẹ́ tiẹ̀, wàá ṣàṣàlàyé. Gbogbo wa náà láti mo sọ, ẹ lọ search, ẹ kọ̀ọ̀kan pé price of Lexus glass roof, ẹ kọ sórí Google, Jíjì máa gbé wá, Jumia á gbé wá, iye tí wọ́n ń tà á complete. So èmi ò wá mọ ibi tán ti ń lẹ gíláàsì o tó ti ń o, tó fi wá di pé ẹ níbi kan ṣí, ṣó ṣí ni àbó fọ́, ẹ ṣàlàyé. So orí KTV, orí KTV, Abudu Bello, Jamiu Ọládàyọ̀, Abululasisi àti gbogbo set yín, ṣe ti wá rí wípé fún ara yín lẹ̀ ń ṣẹ́ra yín lẹ́sẹ̀? Àtúwá mú ká wí, Jamiu Ọládàyọ̀ ó tún ń ṣépè fún ọba àlù yín. Ọba àlù yín, ó ní àyè aláyè ni wọ́n jókòó. Jamiu Ọládàyọ̀ ló sọ bẹ́ẹ̀ o. Bóyá frustration ni, bóyá nítorí mo dẹ̀ ń post bàbá ọba Ghandi ni, mi mọ́ o, torí ìgbà tí mo rí write up yẹn, ẹ̀rù bà mí o. Òun rèé o, ṣe gbogbo wa láti rí. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ dájú, ìmọ̀ọ́mù ń ṣọ̀dájú o. Àwọn kan ni wọ́n gbowó lọ́wọ́ ẹnì yìí. Ẹlẹ́ẹ̀kẹ́ alákọ̀ọ́kọ́ kọ́ leléyìí, ẹni yẹn ò sọ o nínú voice pé alákọ̀ọ́kọ́ kọ́ lélẹ̀, ẹlẹ́ẹ̀kejì kọ́ leléyìí o. Ẹ wá sọ fún mi, inú mọ́ọ̀mù àti olórí yín tí wọ́n jí bátìrì ẹ̀, tó lọ kó family ẹ̀, ó gbé mọ́gàjì inú ilé wọn, ó gbé family ẹ̀, ó tì wọ́n mọ́lé nítorí bátìrì 30,000, àti mọ́ọ̀mù tí ń já sí pé wọ́n bàjẹ́ ní lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, tí ń ṣe lẹ́ẹ̀kẹta, kẹrin o, kí mọ́ọ̀mù tó lọ ṣe tó ń ṣe fúnra wọn, eléyìí tó jàjà ṣe fúnra wọn yìí, tí mánéjà Pectoria Hotel tó fẹ́ kó bá mọ́ọ̀mù, tó ń dọ́gbọ́n ní kí mọ́ọ̀mù wá park sínú mọ́tò ọgbà wọn, tí mọ́ọ̀mù ò dá lóhùn, tó ń bínú, tó rọ́ṣà ń wá gbogbo ọ̀nà láti fi mú ìmọ̀ọ́mù, kò wá rọ́nà yẹn mọ́. Ó wá ní receipt, ó wá ní ìmọ̀ọ́mù gbowó lọ́wọ́ òun, tá a sì gbogbo wá sì rí i pé account ẹni tó ṣiṣẹ́ ni wọ́n sọ owó sí. Àmọ́ nítorí pé Panel Peter sọ pé 15,000 ló fẹ́ gbà, òun wá ní kí mọ̀ọ́mù gba 50,000 out of 250,000. Bello Abudu, tí wọn náà bá ṣàṣọ ní ẹ 180 ní kíní yẹn, nígbà wọn bá gbé nǹkan wá láti 180 lẹ́kọ̀ọ́, so orí náà máa fi rú wá sí Ògbómọ̀ṣọ́. Àbí ṣé o mọ̀ pé ọjà online, wọ́n máa kọ́kọ́ sọ price, wọ́n á wá sọ iye tán máa fi deliver ẹ̀ sẹ́kọ̀ọ́. Lẹ́yìn tán bá deliver ẹ̀ sẹ́kọ̀ọ́, èló náà máa fi gbé wá sÓgbómọ̀ṣọ́? Àní pé gbogbo yín sẹ́ ẹ ní research, ẹ dẹ̀ ní làákàyè, ẹ kò gbé, ẹ kò bá rò pé kẹ́kọ̀ọ́ lanu mọ́rọ̀ tẹ́ sọ ni ọ̀rọ̀ àkóbálẹ̀ kò máa ń sọ. La ṣe ń sọ fún yín pé ó da gbogbo ayé. Nígbà tí àwọn people yìí ń sọ wípé ìmọ̀ọ́mù ń ṣe ọmọ inú ilé, ṣe é pé wọ́n ṣe research wọn dáadáa? Research receipt lásán náà fọ́ sí yìí o. Ṣẹ́yìn náà ti wá rí irọ́ tí wọ́n ń pa? So kọ́lọ́ kó jọ kó ṣàánú wa, kọ́lọ́ kó dúró ti wá. Bí ọ̀rọ̀ wọ́n ba mọ́tò jẹ́, wọ́n ba mọ́tò jẹ́, bó ṣe rí nìyẹn. Bàbá wa bí adé, Ọlọ́run níjó bàjẹ́ fún yín o. Inú mi máa ń dùn tẹ́ bá message mi tá a bá sọ̀rọ̀, torí pé ìfẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ lẹ ní. Ẹ wá ń wò ó pé bóyá mọ́ọ̀mù láláṣejù, ìmọ̀ọ́mù ò sí ṣaláṣejù. Bàbá wa bí adé, ẹ̀yin náà ẹ ṣe research lórí ìmọ̀ọ́mù dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má máa gbọ́ ọ̀rọ̀ wọn tó wà lórí social media yìí. Ẹ ṣe research lórí ìmọ̀ọ́mù pé ta ni ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ra ọ̀rọ̀ ìmọ̀ọ́mù tẹ́ máa ń bínú, ẹ ṣe research gidi lórí ẹ̀ kẹ́ tó máa bínú. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ nìkọ̀ọ̀kan wa, Ọlọ́run níjó dàrú fún wa. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ wá ń bẹ̀ mí, ẹ̀yin blogger tẹ́ ń bẹ̀ mí ní kọ̀rọ̀, èmi ò ready àti gbé voice yín síta. Ẹni tó ní ká mú evidence wá wò ní ìdí ẹ̀. Àmọ́ àwa èyí ń ṣe òpònú bíi tiyín. Tó bá jẹ́rú ẹ̀yin ni evidence rè, evidence rè, àwọn ò kì í ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn blogger yín mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ ẹ pè láṣíwájú yín rè, Ṣùbẹ́rù ṣe jù wọ́n lọ, ó wọlé ni. Àwọn eléyìí náà, ẹ ti rí pọ́n ti fall already. Kó tún bọ́ síta kó sọ̀rọ̀, ẹ rí i pé irọ́ ní òkú tí ó máa pa, torí pé wọn ò lọ́rọ̀ lẹ́nu mọ́. Ẹ kọ́kọ́ lọ ṣe research olórí yín tí wọ́n jí bátìrì mọ́tò ẹ̀, tó sì pera rẹ̀ ní pásítọ̀, tí wọ́n jí bátìrì mọ́tò ẹ̀, tó fi ọlọ́pàá kó Mọ́gàjì inú ilé wọn àtàwọn bíi mẹ́rin nínú ilé wọn tó lọ tì wọ́n mọ́lé nítorí bátìrì mọ́tò. Kẹ wá ṣe research yẹn dáadáa, kẹ wá wò ó pé ta ni, ta ló lórí, ta ló yẹ kí ó jẹ́ olórí, ta ló yẹ kó jẹ́ èèyàn gidi, ta ló yẹ kó jẹ́ ẹni tá a máa hail nínú mọ́ọ̀mù àti olórí yín. Ẹ tẹ́ẹ̀jọ́ ń kóra yín kiri, ẹ lọ béèrè sí. So Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, kò ní burú fún yín o, kò sì ní bàjẹ́ fún gbogbo àwa tá à ń tẹ̀lé yín, tá à ń tẹ̀lé òdodo. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Bàbá ìsáṣà, gbogbo ẹ̀yin blogger, gbogbo ẹ̀yin blogger àgùntàn, mo sọ pé àgùntàn ni yín, ẹ sọ pé ṣé ẹ ti dàgùntàn báyìí? Ẹ̀yin blogger àgùntàn tẹ́ ẹ̀ níṣẹ́ gidi, tó wá ń gbéṣẹ́, tó ń gbéṣẹ́ tó máa kó bá yín lé yín lọ́wọ́. Àbí nígbà tó bá sọ pé ẹ orí lórí social media, orí lórí social media bọ̀ tó lè tag mi, àbó òrí tó kọ́ ni tó pé ẹ ní rìsáṣà, ṣé òrí tó kọ́? Ó wá lọ ń gbé fọ́tò pé èmi búyọ̀ kọ, èmi búyọ̀ kọ. Ó ti gbàgbé pé ìwọ gan o gbé fọ́tò ìyá àmọ́ọ̀mù. Case ọ̀tọ̀ nìyẹn, case eléyìí là á fẹ́ fà. Ó ti gbọ́. So Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ nìkankan wa, Ọlọ́run níjó dàrú fún wa. Ẹ Ìmáàmù Àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́, aburú ò ní ṣe yín, kò sì ní ṣe gbogbo àwa tá à ń tẹ̀lé yín, kò sì ní ṣe gbogbo àwọn olólùfẹ́ yín tí wọ́n ti gbọ́ báyìí, tọ́mọ̀ pé òdodo lélẹ̀, tọ́mọ̀ pé àwọn máa gbódodo lẹ́nu Kàbísọ́ra, àwọn máa gbódodo lẹ́nu Àmọ̀tẹ́kùn Òdùà, àwọn máa gbódodo lẹ́nu Fasco Bless, àwọn máa gbódodo lẹ́nu ọmọ Yorùbá àtàtà. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún gbogbo wa, Ọlọ́run ní jẹ́ ó dàrú fún wa. Eléyìí tá a sọ yìí, ẹ jẹ́ kí wọ́n wá jáde kán debunk ẹ̀. Adésọjí Adéọ̀sùn, máníjà Pectoria Hotel, aláburú nìyẹn, aláburú. Gbogbo aburú tó ń ṣe, wọ́n ti sọ o, àwọn ò ní tú báyìí. Àmọ́ tó o bá ṣe apology letter, tó o dẹ̀ tọrọ àforíjì lórí social media, gbogbo aburú tó o ṣe pamọ́ làásọ. Ẹni tó wà ní hòtẹ́ẹ̀lì yìí, bóyá ilẹ̀ gbà síbi àbẹ́yìn kọ́, ẹ má jẹ́ kó sọ hòtẹ́ẹ̀lì yìí di bí hòtẹ́ẹ̀lì Adédoyin ṣe padà rí o, torí pé máníjà yín yìí ó ti gbàbọ̀dè nínú hòtẹ́ẹ̀lì Pectoria Hotel yìí o, kó má di pé ohun tó padà kó bá yín o. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Sálámù aleikum.